The great hunting dogs. This is the ancient way of hunting, and these are the great hunters, not this guy. Leave there.
The energy running through me right now. This is my first time and it's really, really crazy. Trust me, dude.
Yo everyone, what's up? How you doing? Welcome back to my channel. It's another beautiful day. It's another day to hunt for bushmeat, and we are here in a beautiful village. So we are in this village right here, and we'll be hunting around this place. We are here to have fun. We are here to exercise our body and have a good hunt. And I'm going to tell you again, please, this is not just like you're destroying the wild or anything. There is a village here, and right here they have farms over here, and the bushmeat destroys farm produce. So just imagine yourself in the city having your money stored somewhere in the bank, and there are rats and everything, pests coming after your money. What are you going to do? Are you just going to leave them? So this is what's happening. So anyways, we are here to hunt and have fun. If you haven't joined my membership, join my membership so that you guys can have some nice exclusive videos. The videos that I won't be able to post on YouTube, you can enjoy it there. And if you haven't joined my Patreon, join my Patreon so that you can have some nice content. Those content that I'm not going to post on YouTube, you can enjoy it on my Patreon. Let's go, let's have fun, let's hunt.
Báwo èyí kí láwọn iṣẹ́ ẹyọ fèrè ń jáde ẹni mélòó ní fèrè bí?
Báwo náà ni?
Wọ́n á mú dájú.
Now.
Ìjàkùmọ̀ tó ń jọ̀gẹ̀dẹ̀. Ìjàkùmọ̀ ń jọ̀gẹ̀dẹ̀. Ẹ má wo ìjàkùmọ̀ lọ́gẹ̀dẹ̀ o.
He wants to peel the banana for me. I said no. You can take the camera.
Don't peel no bananas. Take the camera.
I can handle my banana.
It's yours. Banana.
All right, that's the water in which they will drink. Because when you hunt, you need a lot of water. You need a lot of water, like a lot, a lot. So he's gearing up with water and he's going to drink that.
Omi lóyún mu. Fún mi lóyún mu. Mo kọ́ àbí fún mi lómi láwọn ṣe lọ gbé mu.
Time to divide the hunting. They are dividing it into two, and this is the first set. They are going this way, and the other set, I don't know which way they will be going, but they have been divided into two right now.
Let the hunting begin. The second set is going this way. So one went this way. You can see them going that way. Now the second set is going this way. And the guys with the dogs are here. They're going to wait for them to go in. Now they are getting set.
Ẹ̀ẹ́kan máa lọ gbalẹ̀ wọn.
Má lọ ẹ máa wo.
Ẹ̀mí kọ́.
All right, guys. So today Johnson said he wants to go in with the hunters. He said he wants to try it. So he will be the one to go in with one of the other jazz. And then guys, enjoy what he wants to document. I can't wait to see what he wants to document. So let's go in and let's see what he's going to document for us. I hope you catch those beautiful moments, because I can't wait to see those beautiful moments with him, man. Well, I am going to see who is going to follow. I don't know yet, but I guess he's going to follow the boy I followed the last time. So at least he can start from there. Johnson is inside with the Adaja and I'm outside with the Agbale. What you'll be watching on this video today happens simultaneously both inside and outside. This is my first time of documenting what's happening both inside and outside at the same time. That's why I divided it into two parts so that it won't be too long. Enjoy the video.
Wà bá abo inú kó pa kí. Kó bàdé lè mọ́ kó arúgbó bàdé jáde lámú ti kàlámi.
11. One bushmeat actually ran through here. I think he got it. Ori now, Ori gidigo. So he saw,
Ó clear gan wà tó kò jókòó ni.
yeah, he actually saw it and he went through this place. So now, I guess he got it. I'm not sure if he got it or not, but we're going to find out.
Bàbá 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 yẹ̀wò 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 ee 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 ìgbé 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 òdebẹ̀ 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 bàbá. Ee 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 ògbé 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 bàbá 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 alẹ́ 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 bàbá olúwo rẹ o olúwo rẹ o bàbá o bàbá o. Àtàmọ̀ bí ó wà lájà o àtàmọ̀ bí ó ìgbà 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 alẹ́ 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 ẹ̀dínmọ́ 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 bàbá bàbá ògbé ìgbé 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 bàbá o bàbá o alẹ́ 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 ògbé ògbé.
The energy running through right now. This is my first time and it's really, really crazy. Trust me, dude. Wow.
Ee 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 bàbá bàbá alẹ́ alẹ́ alẹ́. Kò yí báyìí o olóla jáná ẹ kọ́ yí sí akọ́nà gbẹ́ndẹ́ lọ́hùn. Ee Ọ̀sì. Ọ̀sì. Àbò. Arẹ. Bọ́ọ̀lù bọ́ bọ́ bọ́.
It's not easy.
Ọ̀sì ìgbẹ́.
It's not easy to enter this place.
Oh. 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 Orúwó rọ o. Adé. Yẹ. Wúwa. Ẹbí jẹ. Ah. Yí wà gbà gbà. Àbọ̀ wọlé bẹ́ẹ̀. Wọlé bẹ́ẹ̀. Wúwa. Yí wà jẹ. Ìgbẹ́. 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 Àbọ̀ wọlé bẹ́ẹ̀.
This is wow. Waiting for another gunshot. Yes. Waiting for another gunshot.
Ojú ọ̀nà yìí la fi ṣe bátìrì, a ò wo bẹ́ẹ̀ wá yẹn. Ìgbẹ́ ìgbẹ́ ìgbẹ́. Adé. Ee. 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 Arẹ. Arẹ. Bàbá bàbá bàbá. Ee. Gbé gbé gbé. Bàbá. Bàbá. Adé. Adé. Ètè yóò. Ètè yóò. Oh! Oh! Adé! Adé! Ìgbé! Ìgbé! Adé!
Kọ́ mo ṣètò pákéjì báyìí.
Aha, oríṣi.
Àwọn kò lọ báyìí ni, wọ́n kò lọ báyìí ni.
Ẹ báyìí ni o.
Kọ́ gbalẹ̀ máa bọ̀ nínú bẹ́ẹ̀ náà yó.
Ìgbé! Ìgbé! Adé! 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 Ó ní pé Adé! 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 Ìgbé! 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 Oh! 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 Ìgbé! Adé! Adé! Ó bá o! Ìgbé yé! Abẹ́gilẹ́lẹ́kọ̀! Tó! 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 Ẹgbẹ́ alẹ́ mi yẹn tó dín ẹran burúkú yẹn lónìí. Oh! Oh! Adé! Adé! Ọdẹ yẹ wọ́n kò. Kò gbọ́ o, kò yẹ mi tó. Kò yẹ mi tó. Jẹ́nifọ́. Adé! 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 Yẹ má tẹ̀ mọ́ alájà yẹn lọ́wọ́ tó. Ọjọ́ náà kò jìnnà sí tó. Adé! Ìgbé! Ó ní pé.
Kí n dẹ̀ lọ gbé oṣù èdè dẹ́bi dànù.
Ẹ̀ńdà. Èyí tó yí.
Ó dà ní ìdánù mo ní ẹgbàá mi ṣe.
Alájà rẹ̀ àbí Yorùbá.
Oníbọ̀dé mi. Ẹ̀mí ìfẹ́ dàgbẹ̀ rúrúrú.
Yàrá rẹ̀ ní. Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́.
Ajá kọ́ ló mú eléyìí.
Ó ṣe ọdẹ.
Ọdẹ ni mí ẹ̀ lè sọ pé ajá kọ́ ló mú eléyìí.
Ọ̀dẹ̀ ni ẹ́, ajá rẹ̀. Wá gbé. Ìgbé! Ó! Ẹgbẹ́rẹ́gbẹ́! Ó! Ìgbé! Ìgbé! Yẹ̀wò! Ògbé! Ògbé! Adé!
Ìwọ! Rọ̀bọ̀! Adé! Oh! Igbó! Oh! Oh!
My hands are shaky. Sukom is having the best day of his life.
I can't explain what
Hunting is fun. It's an exercise.
like it is.
Yeah. And
Trust me, it is.
so I just had they're done with this side, so they're going to move to another side, and guys are moving. They're moving. So some guys are still screaming. So I'll be looking forward to see Johnson and ask him about his experience in first time of going into the bush and following the dog guys.
It's not easy.
Igbó! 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 Aró! Aró! Ìlọ́lọ́pọ̀! Ọjọ́ mọ́ra bílẹ̀. Oh!
This is where we started. So we're gonna hang the meat, the bush meat, somewhere around here. Yeah. So we're still walking, and I don't know where Johnson is, but I can't wait to see all the beautiful moments he has captured. And if he did not, then he did not. So I can't actually say yet.
That would be funny. Johnson, I'm sure you do it.
Yeah, I trust Johnson will do something good. All right, let's keep going. So we were just coming and then we see there's some bush meat that was hanged there. Yeah. Okay, and then here. All right, guys, we got some over there. Let's go. The hunting is going great so far. There are guys over there, they're getting ready, and they will soon go. They will soon go inside. So let's go and meet them. Let's hurry up. Some are still waiting down there. Let me go and see what's over there. How was it? Not easy. Oh, and Jessica, where's the phone? How was it? Did you have nice shots?
Yes, sir.
Are you sure?
I'm sure.
Until we check already.
Our videos.
Don't worry.
Yeah.
We are going to check and see.
Look at how he's smiling.
He's smiling. He swears. He said it's not easy. Hunting is not easy. Yes, we know that.
Oh boy.
And look at this. These are beautiful, beautiful.
Wọlé sínú igbó kan, ẹ̀rù bà.
Wow. Look at guys gathering there. What's going on? These are pineapples, guys. Pineapples.
I didn't tell him.
So, guys are gathered. Here are the dog guys.
Ajá yẹn ti padà.
So they are telling them where to go. You can see they've been doing the awesome job. You see, guys, they are tired because they've been doing awesome jobs, and they have to wait for the
Wọlé sókè.
other hunters, the Agbales, to go inside. Then they can do their job.
Wọ́n ti pàkó igbó yẹn. Igbó yẹn wọ́n ti pa igbó yẹn.
Igbó oníkàtíà.
Ẹ.
Eléyìí ń wó.
Àdé.
Wọ́n ti pa.
Ẹ ọlọ́ba yìí.
Ọdẹ dunu kú gbangba yẹn pa lẹ̀ o.
So now they are strategizing on what to do.
Bàbá wọ́n bẹ̀ yẹn. Níbi ìsàlẹ̀ oko ọba Abidjan tí wọ́n pe títí wa bẹ̀. Títí yẹn tó bá pa rẹ ní ọ̀nà ni títí yẹn gan náà bá fi gbà.
Now it's time to stand up and do their job.
Àlẹ́ inú kó gbangba kò yẹ sílẹ̀. Ẹ ṣòro lọ́wọ́ gala láti sáré. Oko gbangba kọ́ lù sí gala.
The great dogs, the great hunting dogs. This is the ancient way of hunting. And these are the great hunters, not this guy. Leave there. All right. Are you not going to go? Come on. Ade, move. Ade,
Go, guy.
It's tired. Jazzy, how was it?
Adventures of Jazzy. Man, stressful as usual.
Stressful. Did you cut some nice shots?
Then I bought, yeah, I did that.
You got some nice shots.
Yeah.
You saw some bushmeat?
I saw one, but I didn't catch the glimpse. I was not out yet.
You're not out, yeah. That's good. And you're tired. You're drinking water already. How many bottled water did you bring with you?
I brought three.
You brought three, and you've drank how many?
One and this one.
You've drank one,
One.
This is the second one.
and this is just the first.
This is the first bush that I drink.
Yeah. So come on, man. That's good. Anyways, it's a good exercise.
It's a good exercise. It's a good way of exercising because I always slept a lot.
It's a good experience. And this is Johnson. I did not even know he can make it through, but at least you guys spend few minutes in this
Only 20, 30
Yeah, I think like
bush.
minutes. Okay.
20, 25 minutes.
Yeah.
20, 25 minutes, not much. So compared to the last one I went to, we spent a long time. I think we were there for like 50 to 1 hour plus.
Whoa.
So we're just going deep and deep and deep inside. All right. And I love this. This is
They said no one should touch the pineapples.
no, you can't touch it. Yeah, because it's a farm.
It's someone's farm.
Yeah. So when you hunt, you are not permitted to touch people's property. That's the rules. That's part of the rules of hunting.
Ẹ̀rọ lábọ̀lọ̀. Títí tí bá kọ́ pẹ̀lú bá kọ́ pẹ̀lú bá kọ́ pẹ̀. Ó ní pé. Ó ní pé. Ó ní pé. Ó ní pé.
Máa tún padà, máa padà, òun rè, òun rè, òun rè náà gbọ́ òun rè.
Lẹ́jọ́.
Òun rè, òun rè, òun rè, òun rè, òun rè yìí mú kiri. Òun rè, òun rè, òun rè, ó máa wọ dànù. Òun rè, yẹ́sì, yẹ́sì, òun rè bọ́, òun rè bọ́ tí wọ́n padà bọ̀, padà bọ̀. Ẹ̀kú, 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 ẹ̀kú.